Sọ ọmọ pọ̀ lọ́tínú.
Yes, sir.
Oníbínú, ayé ọlọ́tí better rẹ̀ times 10.
Whoever that is addicted to anger, a drunkard is preferred to such a person.
SS3. For JS1 ní wèrè wà. SS3 lọ́lọ́tí wà.
A drunkard is
Final year ní yunifásitì lóníbínú wà.
A victim of anger is a final year student in university.
Bọ́ ọba lọ́kọ tí ń bínú, anytime ló lè pa ọ́ dànù.
If your husband is addicted to anger, he can kill you at any time.
Òòrẹ́ ni ó bínú resign níbi iṣẹ́, kò ní sẹ́mi o.
Having someone that resigned out of anger was working.
Eh, tí ẹ ṣiṣẹ́ mọ́, mo bínú tán.
He said, "I'm not interested, I'm annoyed."
Kò ní sẹ́mi o.
He had no other
Lọ́ba lọ́jọ́ kẹta, lọ́ba tó wá ń bẹ̀bẹ̀ pé ṣé èṣù
After 3 days, he started begging. It's the work of the devil.
Náà ní ṣé èṣù náà ni ó tí ọ pa.
He said, it is that devil that will lead you to the point of death.
So ayé oníbínú nìyẹn.
That is the life of a victim of anger.
Ó ń bínú òsì bá gbé.
You can't afford to live with such a person.
Wọ́n máa ń ṣépè fún wọn kan ìní.
They will curse eventually.
Tó o bá wo Genesis 49 verse 7, Simoni àti Léfì, ohun èlò ìjà kíkorò ni wọ́n.
Book of Genesis chapter 49 verse 7. Simon and Levi. They are bitter weapons.
Ọlá mi ò gbọ́dọ̀ bá wọn dàpọ̀.
My riches don't mingle with them.
Wọ́n já pátì ẹ̀sìn kan ní gírímáàkì.
They committed atrocity
Mẹ́nìkan ẹ ti ń bínú. Ìtí mò ń sọ, ẹ ti ń bí yín nú. Genesis orí 4 ẹsẹ̀ 5.
Genesis chapter 4 verse 5.
Kéènì bínú, ó pa Ébẹ́lì.
Cain killed Abel.
Olúwa tó wá bá ó ní sẹ́mi lolùsọ rẹ̀ ni.
God said, "Am I my brother?" He said, "Am I my brother's keeper?"
Màkàbàrú àmàsádàyà. Ẹ́sítérì orí 5 ẹsẹ̀ 9.
Esther chapter 5 verse 6.
Ó rí Mọ́dékàì tí ń bínú, òrí Hámánì tí ń bínú sí Mọ́dékàì.
Haman was annoyed to Mordecai.
Ó ní kó dọ̀bálẹ̀ fún mi.
He said he didn't
Ibi ó ti wọ wàhálà nìyẹn.
He ventured to trouble.
Ìwé Jóòbù orí 5 ẹsẹ̀ 2.
The book of Job, chapter 5 verse 2.
Ó ní ìbínú sinmi láyà sí èrè.
He said, anger rests upon the mind of
Ìwé Òwe orí 6 ẹsẹ̀ 34.
Verse 34.
Ó ní owú ni ìbínú ọkùnrin.
He says, Jealousy is the anger of a man.
Ìwé Òwe orí 15 ẹsẹ̀ 1.
Proverbs chapter 16 verse 1.
Ó ní ìdáǹpẹ̀lẹ́ ó yí ìbínú padà. Bọ́ ọ bá lẹ́ni tí ń bínú, ọjọ́ ṣe sùúrù pẹ̀lú ẹ̀kọ́ tó balẹ̀ jẹ́, torí kò sí tí ò lè bàjẹ́ o. Bínú bá bí tán o, kò sí tí ò lè ṣe o. Òwe 29 ẹsẹ̀ 9.
Proverbs 29 verse 9.
Ó ní ọlọ́gbọ́n tí ń bá a sí èrè bínú.
The wise fellow that is angry with a fool.
Bọ́ ọ bá gbọ́n, kí ló dé tó máa bá sí èrè bínú?
If you are wise, Why must he be angry with a fool?
Ebi ìwọ gbọ́n.
After all, you are wise.
Ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 9.
Romans chapter 2 verse 9.
Ó ní ẹ fi àyè sílẹ̀ fún ìjà. Bí wọ́n bá gbé bínú wá, ìwọ gbé sùúrù pàdé wọn. Éfésù orí 4 26.
Ephesians 4:26.
Ẹ má ṣe jẹ́ kó òrùn ọwọ́ bá bínú nù yín. Bọ́ ọ bá manú bí májèlé òṣùbà níjọ́ ńlá ilé ìsẹ̀mí òòrùn ewu ọba. Èmi ti gbà ní kádàrá, mo fi ilẹ̀ sáyé tiẹ̀, mo ń bá tèmi lọ. Bọ́lọ̀ ti ràn nìyẹn. Éfésù orí 4 ẹsẹ̀ 31.
Yes.
Ẹ mú ìwà kíkorò, ìbínú kúrò láàrin yín. Bọ́ bá jẹ́ ọmọ ọlọ́ni ọ́, ọ gbọ́dọ̀ mú ìbínú kúrò.
The child of You must take out anger.
Màrúwà kàvárù àmàkà àbárù àmàsà. Ìwé Jákọ́bù orí 1 ẹsẹ̀ 20.
James.
Ìbínú ènìyàn ò lè ṣiṣẹ́ òdodo Ọlọ́run. O ò lè ló ń sin Ọlọ́run kó o tó máa bínú.
And you be annoyed.
Ìmáṣàlíà kàvárù àmà. Kólósè orí 3 ẹsẹ̀ 8.
Colossians 3 verse 8.
Ó ní ẹ fi ìbínú lẹ̀.
Said, leave anger.
Masakaru àdáyà màkàbà. Iṣẹ́ tí ìbínú ń ṣe.
The work of anger.
Ìbínú a máa fọjọ́ orí èèyàn ṣòfò.
Waste people's age.
Ó rí Mósè bó ṣe waste gbogbo ọjọ́ orí ẹ̀.
Look at how much wasted his age.
Tọrọ màná bí.
Because he was prone to anger.
Ìbínú a máa lé ẹ̀mí Ọlọ́run kúrò lára èèyàn.
Chases out the spirit of God in someone.
Ó rí Èlíṣà tí wọ́n ní ọ̀sọ̀ràn fáwọn tí ń bínú.
Look at Elisha. He was He was annoyed.
Bẹ́ẹ̀ mi Ọlọ́run ti kúrò lára rẹ̀.
The spirit of God left him.
Iṣẹ́ kejì tí ìbínú ṣe nìyẹn.
That is second work of anger.
Màrúwà káfàrúàmà àkàyálù màrúwà kàfàrúàmà. Ìbínú a máa mú ègún wá sórí ènìyàn.
Anger can make somebody to be called.
Símónì àti Léfì forí gbègún.
Simon and Levi were
Màkàfàrúàmà káfàrúàmà. Ìbínú a máa mú kí èèyàn fẹsẹ̀ sí ẹsẹ̀ gbé o.
Anger makes you to take a wrong step.
Èèyàn máa sí ẹsẹ̀ gbé o.
Someone can take a wrong step.
Tí èèyàn bá ń bínú, téèyàn bá ń bínú, á sí ẹsẹ̀ gbé o.
If he's he's addicted to anger. He will take a wrong step.
O rí Sọ́ọ̀lù tó fẹ́ pọ̀ mẹ́ni torí ń bínú.
Look at Saul. He wanted to kill his son because he was annoyed.
Ó lóun bínú.
He said he was annoyed.
Màkàvàrúàmà. Ìbínú a máa mú kéèyàn sọ pònù.
Anger can make somebody to lose his food.
Ọba ìbínú, wọn náà lé ọba kan lórí oyè nílùú kan nílẹ̀ Yorùbá.
As a king, he must A king was dethroned in a given city. Here in Yorùbá land.
Wọ́n ní tọrọ náà ìyàwó rẹ̀. Ó bínú tán, ó wá ná ìyàwó.
Because he beat his wife. He was totally And gave his son his He was dethroned.
Wọ́n wá lé lórí oyè. Èmi ọmọ lùwò ọ̀sẹ̀ ń béèrè ìlú mi kí n lọ sí sọjí ń bẹ̀.
I don't know where it is. I'm just asking about where I'm going to go there for crusade.
Wọ́n wá lé kúrò lórí oyè.
He was dethroned.
Kí ni ọmọ wíńgbò délé náà?
Ó sì inú bí nìyẹn.
A máa sọ pé inú dẹ̀ bí mi délẹ̀ ni o.
Kai. Bínú pa.
Màkàvàrú àmà. Ìbínú a máa sọ èèyàn dá pààyàn.
Anger.
Kéèyàn pa Ébẹ́lì.
Somebody become a murderer. Cain killed Abel.
Ẹni tí bá ń bínú lè pààyàn.
Yes, he's a murderer.
Má bó ń bínú gbélé o.
Don't live with such a person.
Ọlọ́run kì í fún oníbínú lágbára.
God can't empower whoever is close to anger because you abuse it.
Tọrọ mọ̀ pé yóò sí lò. Ẹ mú ẹnìkan lọ́wọ́.
Hold somebody.
Ọ gbọ́dọ̀ mọ́mọ́ o ti ń bí ẹlòmíín nù ni pé lágbájá sọ̀rọ̀ mi lẹ́yìn.
What makes some people to annoy is this. Somebody is talking about me in a bad way. It
Ọ gbọ́dọ̀ mọ́mọ́ ní àwọn chọ̀chọ̀chọ̀ lẹ́gbẹ̀ẹ́.
Of course, you must have those set of people beside you.
Reason tó fi gbọ́dọ̀ ní wọn ni pé gbogbo advertisement kọ́ lọ gbọ́dọ̀ máa náwó sí.
The reason why you must have them beside you is this. You don't have to pay for every advertisement you want to do.
Sòtọ́ bá torí pé èèyàn ń rojọ́ rẹ lọ wá ń bínú, ọmọ ibi tó ń lọ.
If because people are talking about you and you are not annoyed, definitely you don't know your destination.
Ọ gbọ́dọ̀ máa ní má máa ní wọn lẹ́gbẹ̀ẹ́ rẹ.
You must have them.
Ó fẹ́ ṣèsọjí.
You want to stay the crusade.
Ó fẹ́ náwó lórí rédíò.
You want to spend money on them.
Ọ wá pè pé ya blessing wa.
You now call the person. Blessings my come here.
Ìwọ nìkan ni mò ń sọ fún.
I'm just telling you this.
A fẹ́ ṣèsọjí ọjọ́ 3.
We are planning for 3-day crusade.
Ìwọ nìkan ni mò ń jẹ́ àyìnfẹ́ káwọn èèyàn mọ̀.
I'm just telling you, I don't want to inform others.
Kọ̀ọ̀kan má bàa sọ fún yẹn ni o.
Tell nobody.
Tó bá ti lọ kúrò lọ́dọ̀ ẹ̀, yóò pè ọ́ pé bọ̀dá láàrin ẹ wá.
After leaving you, Yes, sir. What you want to know?
Daddy fẹ́ bẹ̀rẹ̀ sọjí ijọ́ 3.
Yes, sir.
Lẹ́sìn kí wọ́n bẹ̀rẹ̀. Ìwọ nìkan mo sọ fún, má sọ fún yàn.
Yes, sir.
Yóò tún kó Àtinúkẹ́ wá.
Uh-uh.
Daddy ní sọjí tí wọ́n fẹ́ ṣe ọjọ́ 3.
Nothing dead.
Tí ọ ń bọ̀ sí advert àbí òsì?
Díẹ̀ díẹ̀.
Ọ̀sánwó sọ ọ̀sánwó fún.
Àtọ̀. Ọ̀fẹ́ ń gbàlà.
Ló yẹ ká èlò ní láti ní. Èmi ló yẹ ká
Ta ló wá yẹ kí n lù?
Láti ní. Ó sì èmi ló yẹ ká èlò ní mi ó ṣe gbé bòrò. Mi ó ṣe gbé bòrò láti ní.
Ọmọ ìjọ sọ ni.
Ẹnìkan béèrè pé kí lòun lè fi bọ́ lọ́wọ́ ìbínú.
Somebody asked a question. That how can he be free from anger?
Ọ̀nà méje la ti ń rí ìbínú.
Anger occurs
Èèyàn máa ń jogún ẹ̀ lára àwọn tó bíyàn.
It can be inherited from someone's parents.
Ègún.
Curse.
Mósè.
Moses.
Léèfì méjì lọ fẹ́ra wọn.
They got married to each other.
Ìbínú fẹ́ ìbínú.
Anger married anger.
So Léèfì tó jẹ́ bàbá rẹ̀ kò lè pẹ́ láyé torí ìbínú méjì ò lè bára wọn gbélé.
The one that happened to his father. Didn't live. Because two anger can't live with each other.
So gbúrò bàbá Mósè.
You didn't hear about Moses' dad.
Ìbínú méjì ò lè gbélé.
Two anger can live together.
Tó bá jẹ́ pé ọkọ tó o fẹ́ ó jogún ẹ̀ ni, báwọn ẹ̀gbọ́n rẹ̀ ti bínú nù, ìwọ ya dìndìnrìn dópin.
If your husband inherited it, if it is one of his brother, you have to become a fool to the core, and you be committing his For God to change him.
Ọ wá máa fọkàn rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ó fi yí padà. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n máa ń kọ́ ìbínú látara ọ̀rẹ́.
The second, You can learn it from your friend.
Bíbélì wípé má ṣe bá oníbínú ènìyàn kẹgbẹ́ pọ̀ kọ́ ọ má bàa kọ́ ìwà rẹ̀.
The Bible says, don't keep Learn from his attitude.
Bọ́ ọ bá ní ọ̀rẹ́ tí bá ń bínú, yẹra fún.
If you have a friend that is prone to leave him.
Tọkọ rẹ̀ bá ń bẹ́ni tí máa bínú rìn, máa gbàdúrà pé kọ́lọ́hún ó tú wọn ká.
If your husband is keeping someone that is always angry, Be praying that God should separate them.
Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n máa ń fi ìbínú kan ènìyàn.
The third, They can cast it on someone.
Wọ́n á ta lọ́fà rẹ̀ kó máa bínú kú.
They will shoot in the arrow of anger to be angry without reasons.
Ẹnìkan ni wọ́n ta lọ́fà ọ̀rọ̀ ń jó ni.
Somebody was shot the arrow of what the other day.
Bó ṣe dáa tó, bó ṣe ṣiṣẹ́ tó dáa tó, ọfà ọ̀rọ̀ ni wọ́n fi ta.
As good as the person is, They shot that person arrow of the world.
Ó ṣiṣẹ́ tó dáa o.
The person is very good, very A very good governor.
Ó ṣiṣẹ́ tó dáa, ó gbìyànjú, gómìnà gidi ni o. Ṣùgbọ́n wọ́n ta lọ́fà ọ̀rọ̀.
But they shot him arrow of the world.
Kán ní ó kíyàn láwùjọ lásán, yóò sì ọ̀rọ̀ sọ ń bẹ̀.
He will lambast them there.
Kán fún oníṣẹ́jú 5 kó sọ̀rọ̀ lásán, yóò sọ̀rọ̀, yóò sì sọ.
He's given 5 minutes to talk. It's a must for him to sit and talk.
Yóò ṣe bóròbó tó ń bẹ̀. Kódà yóò tó sọ pé wọ́n lé ẹ lá ń sọ̀rọ̀.
I was told I'm the one that
Kí lọ́lọ́run fi dáyé?
What God used to create the world.
Ẹnìkan wá ń béèrè, mo ní à Mo ní kò lè yé ọ.
Somebody asked me a question. I said you can't understand.
Ọ̀nà tí ẹ ń lè gbà mo ni pé kán ta lọ́fà kọ́ máa sọ̀rọ̀ sọ.
The only way to apprehend is to shoot an arrow from him.
Ṣùgbọ́n nípinnu tó dáa.
But he has a good plan.
Wọ́n lẹ́nu yẹn, wọ́n ní gómìnà míì mà.
I don't know, but I was told he was once a governor.
Mo sá gbọ́rọ̀ yẹn. Wọ́n á máa ta àyàn lọ fá ọ̀rọ̀.
They can shoot someone that arrow.
Tó tí ọkàn yọ sọ bóròbótó, bó ṣe wù kí sẹ́ẹ̀rì ọ̀dà tó, ọ̀rọ̀ sísọ ni wọ́n fi kọ̀ndẹ́mù ẹ̀. Bọ́ ọ bá ń ṣiṣẹ́ tó dáa, lọ́rọ̀ tó dáa lẹ́nu.
Have good words in your mouth.
So, àwọn kan sọ̀rọ̀ ni pé
The person used to talk.
Ta ni?
Who is that?
Ta ni màmá tó jókòó yìí?
Who is the woman seated there?
Ṣé ẹ mọ̀ pé mi lọ̀gá ní gbogbo ìlú yìí ni ẹ̀yin wá jókòó?
Don't you know I am the constituted authority?
Bẹ́ẹ̀ mẹ́sàn.
Yes, sir.
Ọfà ọ̀rọ̀ nìyẹn.
That is the arrow of the word.
Wọ́n á máa tààyàn láti mú kéèyàn ó ṣìṣe.
You can shoot someone that arrow to make somebody to misbehave.
Wọ́n máa ń tàyàn lọ́fà àbínú.
You can shoot someone arrow of anger.
Wọ́n á fi ta. Ègún wà.
There is a cause.
Wọ́n á máa fìbínú ṣépè fún yàn ta lákọ̀ọ́kọ́.
They can use anger because there is a cause on its own.
Ègún gangan wà pé kò sí ọmọ tẹ́ ẹ bá bínú ràn yìí o.
There is no child of this generation.
Ó gbọ́dọ̀ máa bínú.
He must be angry without reasons.
Wà. Ẹlẹ́ẹ̀karùn-ún.
The fifth,
Wọ́n á máa ń rí bínú láti inú ọtí.
Through drunkenness, somebody can inherit it.
Tó o bá ń mutí, ọ máa bínú díẹ̀díẹ̀.
If you are taking alcohol, you be angry a little bit.
Bọ́ ọ bá wọlé. Ọ̀nlá lẹ́sìn ní àti panla ẹ̀fọ́ ni àtẹ̀dọ̀ ẹran.
It is vegetable.
Sẹ́dọ̀ ẹran lọ́ranjú mọ́ mi bí ojú panla yìí. Wọ́n máa ń jogún ìbínú láti inú ọtí. Wọ́n máa ń jogún ìbínú ẹni bá mutí. Wọ́n máa ń rí látara ọ̀gá téèyàn ní.
Somebody can inherit it from someone's boss.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tírèènì lábẹ́ ọ̀gá tí ń bínú.
You are trained under a master that is always angry.
Tí ẹ bá padà lọ tún ká tún lọ anoint yín padà.
If you don't go to another place to be re-anointed.
Ìpè yín ò tí ì dájú.
Your calling is not sure yet.
Tọrẹ́ yín náà padà máa bínú nígbà tẹ́ ẹ bá dókè.
Because when you get to the top, you'll be angry.
Ẹni tí sì bínú lókè yóò máa bẹ ẹni tí ń bẹ nílẹ̀ ni.
And such a person And you can't make heaven.
Kò sì lọ́rùn tí ń lọ. Ẹ lọ wá ìránṣẹ́ Ọlọ́run.
Go and look for a minister of God.
Ẹni kan tún òróró dà lé yín lórí.
Tell that person to re-anoint you.
Pé ọ̀gá yín fìbínú ba ń tọ́pọ̀ jẹ́.
The boss destroyed a lot of things with his anger.
Wọ́n á máa ń gbàyàn nímọ̀ràn bínú.
They can give someone advice of anger.
Ọ̀nà méje téèyàn ti ń rí nu. Ọ̀nà tó o ti lè ṣe ni pé
What you can do is,
ní àtètè kọ́ ṣe,
in the beginning,
Psalm 1.
Psalm 1.
Ìbùkún ni fún ọkùnrin náà.
Wàá ka Psalm 1.
You read Psalm 1.
Wàá ka Psalm 1.
You read Psalm 1.
Wàá ka Genesis orí kìíní.
You read Genesis chapter 1 to the end.
Wàá ka dópin. Wàá ka Psalm 23.
You read Psalm 23.
Wàá kà sínú omi láfẹ̀jùmọ́.
Very early in the morning, you read the water.
Wàá máa mómi yẹn, wàá máa dà sórí.
And if you drink the water, you pour the water The spirit of anger will leave you.
Ó máa kúrò lára rẹ̀ díẹ̀díẹ̀. Ẹ so ọwọ́ yẹn pọ̀.
Join your hands together.
Ta lẹ mú?
Who are you holding?
Ọ̀ma ló mú. Ẹ ké.
Shout.
Táyé lolú ọmọ òjò.
Adesina.
Ẹni tó yẹ kó o pàdé.
Who is supposed to meet?
Kí àjò rí ó fi yá ọ.
Journey to fast.
Ọyá lọ pàdé ẹ̀.
Kẹ́yà ẹ mẹ́lòmù. Ẹ ké.
Shout aloud.
Bàbá. Olórí abàmì tí ó mú kó gbàgbé ogun jíjà.
That make you forget your battle.
Táyé lolú ọmọ òjò. Ó yá, lọ pàdé ẹ̀.